Yẹ kí wọ́n má lọ ibi wọ́n wúlò fáyé dé, tí wọ́n tẹ ayé lọ́rùn dé, tí wọ́n tọ́ lọ́wọ́ bá gan lọ́rùn dé. Ọ̀rẹ́ wọn wọ́n dáná sẹ́yà dàdé ńlá tó lánàá. Bàbá ń sọ̀tà sí ìjọ kan wà Amẹ́ríkàsì. Bàbá ní mo ti wọ́n á ju tẹ́ pé yìí tẹ́ ń ṣe Allahu Akbar yìí. Bàbá ní tí ọ̀fìn kí bá dé ẹ̀ lè ràn mí. Ẹ kàn máa náà fún àwọn pẹ̀lẹ́ náà ni. Àfọ àwọn pẹ̀lẹ́ ọ̀fìn kí ẹ̀ lè níbi wá ká tó pé kú dé. Àwọn tí wọ́n ṣe tó dànù o, wọ́n lọ. Ká tó gbà wá tá à ń di gbàkúgbàkú. Ṣé wọ́n jẹ́ nǹkan kan o? Wọ́n ká gbọ́ ṣẹ́kì rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Fíìmù kí a fi dájọ́ ẹ̀, ẹnìkan lówó rẹpẹtẹ, ẹnìkan nímọ̀ rẹpẹtẹ, sọ́kọ̀ Ọlọ́run kéwu. Irọ́ ìtajà gbogbo eléyìí wùlú. Àwọn bàbá tí wọ́n ṣẹ́kù lónìí mélòó wọn mọ̀. Àmọ́ bẹ̀rù Ọlọ́run wọn ju tí wọ́n mọ̀ lọ. Ọmọ yẹn faransé ní ìsìn, ọmọ yẹn dàkátìrà ní ìsìn tá a ti bá wọn ni. A bá wọn àti lè bá wọn.
Ayakumullah.